Sekiu Shittu, elépè àdínì, oníwọ̀nwọ̀nrán, bàbá alágbo ológogoro ọ̀díọ̀dí, mò ń gba ẹnu gbogbo ẹgbẹ́ onítíátà pátápátá káàfàtà. Mo fi ń bi ọ́ wípé kí ló sọ pé o fẹ́ bá wa sọ.
Ǹjọ́ Ọlọ́run ọba tiẹ̀ rán wa sí wọn ká jíṣẹ́ fún wọn, àbí kò tiẹ̀ rán wa sí wọn, àbí kí tiẹ̀ tiwa kí n tiwa pẹ̀lú àwọn onífíìmù?
Ọlọ́run rán ẹ sáwọn mélòó sílẹ̀ ìgbádùn sá? Ọlọ́run kọ́ ló ń jíṣẹ́ fún. Èṣù ṣèitán Ìlọrin ẹ̀ níṣẹ́ tó ń ṣe.
Ṣọlọ́run ó fọwọ́ sí ká bá wọn sọ̀rọ̀ àbí kò fọwọ́ sí?
Tí Ọlọ́run bá tiẹ̀ fẹ́ rán ènìyàn sí yàn, kò ní rán ìwọ tó jẹ́ pé abatẹnijẹ́ ni ọ́, ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀, onírọ́ paraku.
Mi ò parọ́ mọ́yàn.
Ìwọ wo ni o kì í parọ́ mọ́ yàn? Sẹ́mi ni mo wá máa ń parọ́ mọ́ àwọn ènìyàn.
Eléyìí ó máa ń pilẹ̀ ẹ̀rọ tiẹ̀ ní tẹ́ bá ti rí bẹ́ẹ̀ wọ eléyìí a kò pilẹ̀ ẹ̀rọ, á dẹ̀ máa kírètì irọ́ yẹn, á máa púṣì ẹ̀ lọ bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ẹ̀wọ̀ eléyìí alákàndá arọ́ ni ẹ̀fílẹ̀.
A lẹ́nu ẹ, ìyẹn èmi náà.
Ó máa ń kírètì irọ́ tiẹ̀ ní. Bàdíwò lè kásíbì ni àó bàdíwò lè kàsáàb. Ẹ̀yin àfáà onínáwó sọ́rí fún ẹ lọ́ máa tú.
Ẹ Badiu kasap kasap àbí kí ló pé?
Bàdíwò kàsáàb lòun, àó bàdíwò lè kásíbì.
Àní ọmọ kèó lójú gbogbo ayé mọ́, ó máa padà yíwọ́ ni olódo aláàbò ẹ̀kọ́.
Bàdíwò lè kẹ́síbì dẹ̀ nàbí ẹ lọ́ máa tú fúnra yín, ẹ̀yin àfáà onínáwó sọ́rí fún.
Wò ó Sekiu, fi kasap fi sílẹ̀ fáwọn ọmọ yahoo yahoo, fi kasap sílẹ̀ fún ọ.
Alákọ̀dàárọ̀ ẹ̀fìrú ẹni bẹ́ẹ̀ lẹ pé kò sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ooo, ó ṣe àjọ ń parọ́ ni, irọ́ family ìlàjọ wà.
Ẹ̀yin oní Yorùbá fíìmù ẹ wá gbọ́ o, bọ́rọ̀ ṣe kàn yín rèé o.
Ó yá, báwo lọ̀rọ̀ ṣe kàn wá?
Ọkùnrin yìí ó máa kó bá yín eléyìí.
Lọ́nà wo ló fi máa kó bá wa gan kó jẹ́ káyé gbọ́?
Ọkùnrin tó pẹ̀lẹ́ láàfáà yìí, ẹ wo gbogbo ohun tó wọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá fíìmù, ọkùnrin babaláwo yìí ó máa kó bá yín tó pẹ̀lẹ́ láàfáà. Tó tọ́ ni mo sọ fún yín. Báwo ló máa yẹ kó bá yín ni pé ṣé mọ̀ pé àáfàá ló pe rẹ̀, ó láàfáà lòun, yes, àáfàá ló pe rẹ̀. Kí ló ń pèpè sí yẹn?
Bọ̀bọ́ yìí ti forí gbálẹ̀ sá. Èmi tí mo jí àáfàá súná yìí, ṣé bí mo máa ń wọ aṣọ oògùn nínú kọ́mẹ́dì tẹ́mi náà ń ṣe? Kí ló dé tí ẹ fi gbé mi jáde síta kí gbogbo ayé ó rí mi, tí mo sì máa ń kóbo yìí lákọlákọ gẹ́gẹ́ bí ìwọ náà ṣe máa ń kóbo àwọn elders ẹ? Ẹ̀ẹ́ ṣé torí pé èmi jẹ́ kọ̀mẹ́dì àbí? Ẹni tẹ́ ẹ lè dámú ilẹ̀ ń lè dì mọ́ àwọn ọ̀lẹ àṣẹ ẹ̀ tí ẹ lé.
Tẹ́lómi bá wa sọ pé ó ń ṣe fíìmù ni, fíìmù tó ń ṣe yẹn gangan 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 ohun tó fi kàn ẹ̀yin onífíìmù nìyẹn o. Mo fi ní ó máa kó bá yín, ṣọ́lọ́hún fọwọ́ sí i.
Ajá ló máa jẹnu ẹ, Sekiu Shittu, ajá ló máa jẹnu ẹ lẹ́ẹ̀kan sí i.
Ṣọ́lọ́hún ní kẹ́ máa ṣe fíìmù.
Oníjàlábí kò dáa fáàfáà, èèyàn tí wọ́n múṣẹ́ fíìmù mọ́, ó tún sọ pé Ọlọ́run ò fọwọ́ sí i. Wo ó mọ tó ń ṣe, ọpọlọ ẹ ti dàrú.
Ohun tó fi kàn yín nìyẹn o, ó fẹ́ kó bá yín ni o.
Ó fẹ́ kó bó ta ni, àbí ara ni bàbá ẹ lọ́dọ̀ ọ̀run ni? Ìwọ àtàwọn wọlẹ́jọ wà nú ẹgbẹ́ nínú tíátà eléyìí tí ìwọ ń ṣe yìí, ṣé Ọlọ́run fọwọ́ sí i?
Torí màmá kó ti àyà Kùránì torí pé ká má ṣe fíìmù ni o, àyà Kùránì wà fún o, tẹ́ ẹ bá gbọ́ rí.
Àyà Lùkùránì wo lolódo mọ̀? Olódo lélẹ́yìí, àyà Lùkùránì wo? Má tún fẹ̀sìn ara rẹ yọ síta.
Kí ni Islam sọ lórí orin lórí fíìmù tẹ́ ń ṣe?
Ó yá, kí ni Islam sọ? A fẹ́ gbọ́.
Ó fẹ́ kó bá yín, ẹ fẹ́ kó bá yín.
Lọ́nà wo ló fi máa kó bá wa gan kó jẹ́ káyé gbọ́?
Ẹ ń ba ìgbàgbọ́ jẹ́ ni, ẹ ń ba ìgbàgbọ́ everybody jẹ́ ni.
Lọ́nà wo, bùrọ̀dá ọ̀dẹ̀?
Ẹ ṣiṣẹ́ fọlọ́run, èṣù lẹ́ ń pẹ̀pẹ̀ síbẹ̀.
Ìyẹn èṣù ọ̀gá tó rán wọn níṣẹ́. Ọ̀yá, à ń gbọ́.
Ọlọ́run tún wá ń bá àwọn ẹni tó ń ra fíìmù yín wí. Ó ń bá yín wí.
Ó yẹ kẹ́ ẹ ti rí i pé ẹ̀jẹ̀ ti ta sí bọ̀dá Sekiu yìí lọ́pọlọ.
Ẹ àwọn tó ń wo fíìmù yín yẹn wọ́n á tún jẹ ìyà tó nípọn. Àwọn tó ń wo fíìmù yín àbẹ́mọ̀ ni, àwọn tó ń wo Yorùbá fíìmù yín yẹn Ọlọ́run náà máa jẹ ìyà.
Ọ̀gbẹ́ni ti ní hypertension o. Wo bó ṣe ń ranjú lórí kíni ìwà ìtàlẹ́jọ́ ń jà.
Ẹ ń ṣe eré ni.
Ẹ̀yin náà ti ya wèrè sà.
Àbí orí yín yí lọ́rùn yín ni?
Orí tiyín náà ó dàrú lọ́rùn tiyín náà sà.
Kò ní dáa fún yín.
Mo sì yín jẹ sà.
Orí yín bú lọ́rùn yín.
Orí tiyín náà ó dàrú lọ́rùn tiyín náà sà.
Ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù, ṣé ẹ mọ̀ pé Rọ̀ṣúlù ṣàìtàn ní ibẹ̀ ṣe wà yẹn, òjíṣẹ́ èṣù?
Lọ́nà wo La fi jẹ́ òjíṣẹ́ ọ̀gá rẹ. Àwọn òsínú kákọ́ọ̀sì rẹ, ìwọ lòjíṣẹ́ fẹ́sù. Ọ̀yà fẹ́ gbọ́ lọ́nà wo?
Ẹ̀yin tẹ̀ ṣe Yorùbá fíìmù, òjíṣẹ́ èṣù.
Lọ́nà wo?
Ẹ̀yin tẹ̀ ṣe fíìmù, ó pè yín kẹ́yìn tè pé kó nínú kó dúró ti fíìmù ẹ̀ jẹ́jẹ́, kó máa ṣe fíìmù ẹ̀ jẹ́jẹ́. Tó bá pẹ́ fíìmù ló fẹ́ máa ṣe, kó dúró ti fíìmù. Tó bá lè jẹ́ pé ó fẹ́ máa ṣe àáfàá, kó lọ dúró tà àáfàá tó máa da sansan sínú oúnjẹ yín.
Èmi ti mọ̀ wípé ẹ gbádùn tipẹ́tipẹ́, ẹni jálàbí kò dáa, ẹ tún ní sẹ́ fíìmù náà dáa. Dúró ná, da sáínsáín sínú ọjà babaláku rẹ wo. Jẹ́ ń sọ fún ọ tó o bá mọ̀ sí wọ́n gan mọ̀ pé gbogbo ohun tó ń ṣe yìí òun á ti fíìmù ni. Oní tíátà ní ọ, ẹ ṣe kọ̀mẹ́díà nìkan. Oní tíátà fíìmù sákúlà yìí ní ọ. Gbogbo fìlà tó dé yẹn àti jàlámíà àti tẹ̀sùbà tó fi kọ́rùn, kọ́stúmù ni, kọ́stúmù ni. Sórí tó wọ̀ wájú ẹ̀ tí gbogbo ayé fi ń wò yẹn ni wọ́n pè ní kámẹ́rà, báyọ̀ ọ̀bà mọ̀. Orí tó dúró lé ni wọ́n pè ní tripod. Sórí tó jẹ́ kọ́mọ́lẹ̀ rékese ni wọ́n pè ní láìtì. Ó lè jẹ́ kano flow àbí red red ìlọ́dàbọ̀. Oní tíátà ní ọ, àjọ ààtì ni. Gbogbo tí mo kà kalẹ̀ yẹn ni wọ́n pè ní equipment, equipment. So ẹni tó dùn ní kámẹ́rà tó ń yẹ tí gbogbo ayé fi ń rọ ni wọ́n pè ní DPO, ah sorry, DOP, DOP. Ìwọ gan actor ní ọ̀wọ́ náà háàtì fún gbogbo ayé ni. Tó o bá bọ́ kọ̀sítúmù tó ń bẹ lára rẹ yẹn, jàlámẹ́ tó bá bọ̀ tàtú ara rẹ permanent ni. O lè sọ ọmọ táǹgbà mí nínú fíìmù. Bó o ṣe wà nísìn, tó bá fẹ́ wá sórí orí ètò lọ́la, o lè mọ̀wọ́ jàlámíà kó o bọ́ra lẹ̀ hó wà kí wọ́n rí tàtú ara rẹ pé permanent ni. Ìwọ gan háàtì ní, actor ní ọ̀.
Ẹni tó bá ń wò yín gan ò ní ṣe oríire.
Ṣé o rí i pé o ti bá wọn tó ń wò wọ́n gangan sìn? Sórí pé o ti bá wọn wí, torí wọ́n gangan ọ̀hún àti fún wa ni. Nítorí pé àwọn èèyàn ń wò ọ́, òun wò pé àwọn tó wo program ẹ wọ́n pọ̀, ló fi wò pé gbogbo tó ń ṣe nǹkan gidi ni, pé àwọn èèyàn ń wò mí, nǹkan gidi ni mò ń ṣe. Sórí tèmi bá wò ọ́, èmi wá wò ọ́ níwọ̀ pé mo fẹ́ wá download fídíò rẹ ni, mo fẹ́ wá download fídíò rẹ. Èmi ò sì torí nǹkan méjì wọ̀ ọ́, torí pé kí n téèyàn bá wò èèyàn lè rẹ́ kọ́kọ́ ń bẹ̀. Àyàfẹ́ tó bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń sá èpè, bí wọ́n ṣe ń ranjú, bí wọ́n ṣe máa ń ṣe bí wèrè, kí wọ́n ní mo fẹ́ wò lára rẹ.
According to Kúránì, ìyà tó nípọn wà fún onítọ̀hún tó tọ́ mo sọ o.
According to Kúránì wo ló ń pariwo? According to Kúránì wo ló ń pariwo? Má sọ Kúránì wa lẹ́nu, ìwọ máa lè yìí.
Ẹni tó ń wo fíìmù yín yẹn, gbogbo fíìmù wèrè tẹ́ ń ṣe yẹn, ó máa da sánsán sínú ọjà yín sì ẹ́ rí.
Gbẹ́nu orí burúkú rẹ sọ̀hún, sáínsáín sínú ọjà bàbá ńlá kú bàbá rẹ wo gan ló ń sọ. Wò ó, wàá rí mi wò bí ìran.